Oní ẹ̀bẹ̀ ìbéèrè pé ṣé súnà ni àbí ṣó tiẹ̀ wà lára ẹ̀sìn gan pé ká sọ pé Jumatu Mubarak níjọ́ Friday.
Kíkíra ẹni pé Jumatu Mubaraka, so kò sí tó bá níbẹ̀ títọ́ àwọn bá ti rò pé bóyá ànábì sọ àbọ̀lá tó dà ànábì bẹ́ẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ pé nípa pé yàrá nkiri lásán dàdá pé àdúrà ni pé Ọlọ́run jẹ́ kí jùmọ̀ alárùbáríkà o, Ọlọ́run ṣe jùmọ̀ yìí ní jùmọ̀ alárùbáríkà o. So kò sí tó bá níbẹ̀ tí ò bá mú nínú pé bóyá kò ní ọkàn pé bóyá ànábì sọ àbí kí ní ṣe sóye ẹ̀hẹ́n àbọ̀lá tó dà ànábì bẹ́ẹ̀ sóye wa bákan kankan ike ẹkú jimá yìí kí wọ́n sọ Yorùbá náà sọ ẹkú jimá, kò sí tó bá níbẹ̀ ẹ̀kọ́ sóye Ọlọ́run jẹ́ ká sọ pọ̀lọpọ̀ ẹ̀ kò sí tó bá níbẹ̀ sóye wa ẹ̀hẹ́n sóye. Wọ́n sì máa mú kíkí tí wọ́n sì mú kíkí yìí dandan ẹni kíkí tó bá rí ọ̀tá kò ṣẹ̀dá àná ẹni kiri ẹni pé kò jimá sọ Ọlọ́run ṣe jimá tó lábàáká wọ́n sì ń kà tó bá níbẹ̀ Ọlọ́run bá lọ́wọ́ tó ní ọ̀nà náà.